Ẹnu yìí ní lọ́pọ̀lọpọ̀ ló fi bára rẹ̀ nù náà. Ẹnu tó fi ń ba àwọn èèyàn jẹ́, ẹnu tó fi ń parọ́ mọ́ àwọn ènìyàn, ẹnu tó fi ń parọ́ jẹun lára àwọn ènìyàn, ẹ̀rọ tó fi ń parọ́ fáwọn ènìyàn. Òbí mi ò sì parọ́ báyìí kódà lójú àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ó sì máa wò pé gbogbo wọn mọ̀ nù ọkàn pé dádì irọ́ lẹ̀ ń pa, ò sì lè sọ. Màmá mi irọ́ lẹ̀ ń pa, ọ̀gá mi ó parọ́ lójú àwọn ọmọọṣẹ́ rẹ̀, ó sì máa wò pé ọ̀gá wa yìí wàláhì kírímínà ni. Ẹlòmíì ó parọ́ mọ́ yẹn báyìí, kódà ẹ tó máa wò pé pẹ̀lú ewu tó wà lérí yìí náà, ẹ sì ń parọ́, ẹ sì ń fi ewu eré ẹ fi ń parọ́, ẹ retí àti bọ̀tán, ẹ retí àti bọ̀tán pẹ̀lú ntẹ́ ń fẹnu yín sọ yìí. Ẹ dákun, ẹ já ṣọ́ra pẹ̀lú ẹnu wa. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún Mu'az níjọ́ kan, ó ní Mu'az, sọrí, ṣọ́ra fún ẹnu rẹ̀ yìí. Mu'az ní Ànábì, ṣé Ọlọ́run ó jẹ wá níyà torí pa ń sọ̀rọ̀ ni? Ànábì ní ọ̀rọ̀ yìí ẹ Mu'az, kí lọ́rọ̀ pé yóò gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọná bí ẹ bá ṣe ẹnu wọn. Ẹ já bẹ̀rù Ọlọ́run, gbogbo ń tà ń sọ Ọlọ́run ọba mọ̀, gbogbo ń tà ń ṣe Ọlọ́run ọba rí wa o. Ẹ já gáàdì ẹnu wa yìí, kẹnu wa yìí kó má wàá kó bá wa. Ìkẹ́ Ọlọ́run lẹ́nu pa lè sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá sọ́ra, ìkẹ́ Ọlọ́run yìí ó lè mú ìjìyà Ọlọ́run wá bá wa. Kọ́lọ́ má fìyà jẹ nìkan kan nù wa o, kọ́lọ́ kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀mẹ́jà wà nù àwọn wúmásà àti àwọn lúmásà, kọ́lọ́ kó kọ́ wa máa ṣe.